Praise the Lord, hallelujah, amen. Ọ̀yá, ẹ jẹ́ ká dìde láti máa yin Olúwa ní òní ọjọ́ kẹfà oṣù karùn-ún pé èmi yóò máa yin ọ́ o bàbá o, èmi yóò máa yin ọ́ o bàbá, ọba tí kò jẹ́ kí àánú rẹ̀ ó fi wá sílẹ̀ lọ. Èmi yóò máa yìn ọ́ o bàbá, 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 èmi yóò máa yìn ọ́ o bàbá. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Ó yá, ẹ wí o. Èmi yóò máa yìn ọ́ o bàbá o. Èmi yóò máa yìn ọ́ o bàbá. Ọba tí kò jẹ́ kí àánú rẹ̀ ó fi wá sílẹ̀ lọ. Èmi yóò máa yìn ọ́ o. Ènìyàn, yìn Olúwa o fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ o. Ènìyàn, ènìyàn, yìn Olúwa o fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ o. Ènìyàn o, yìn Olúwa o fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀. Ènìyàn, ènìyàn, yìn Olúwa o fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ o. Ènìyàn, ènìyàn, yìn Olúwa o fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Apá ńlá tó ṣàyẹ̀rọ, apá ńlá tó ṣàyẹ̀rọ, Ọlọ́run ìjìnlẹ̀ wá o. Apá ńlá tó ṣàyẹ̀rọ, apá ńlá tó ṣàyẹ̀rọ, apá ńlá tó ṣàyẹ̀rọ, Ọlọ́run ìjìnlẹ̀ wá o. Apá ńlá tó. Bàbá wa Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run tó dára sí wa, a dúpẹ́ lọ́wọ́ yín, a gbé yín ga fún gbogbo oore òrèkóòrè, oore ìgbà dé ìgbà tí ẹ̀yin Ọlọ́run máa ń ṣe fún wa. Ọlọ́run tó ń ba gbogbo ìmọ̀ ibi, èrò ibi, àlá ibi, ìran ibi, àsọtẹ́lẹ̀ ibi jẹ́ tó ń yí ìdànù, ògo ni forúkọ yín. Ọlọ́run tó ń bẹ́rí ọ̀tá àti iṣẹ́ rẹ̀ àti ipá rẹ̀ àti agbára rẹ̀, ògo ni forúkọ yín. Títí ayé la ó máa yìn yín, la ó máa dúpẹ́, ògo ni fún yín lórúkọ Jésù Olúwa wa, àmín. A kí wa dádì àti mọ́mì pé a kú ojúmọ́ òní. Ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run yóò máa bá yín gbé. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ kẹfà oṣù karùn-ún 2023. Òun ni a mú tọ̀ wá wá, èyí tí a ń rí nínú ìwé àwọn ọba kejì orí 12 ẹsẹ̀ ìkíní àti ìkejì tí ó kà báyìí pé ní ọdún keje Jehu ní Joaṣi bẹ̀rẹ̀ sí í jọba, 40 ọdún ni ó sì jọba ní Jerusalem. Orúkọ ìyá rẹ̀ a máa jẹ́ Síbíà ti Bẹ́síbà. Joaṣi sì ṣe èyí tí ó tọ́ ní ojú Olúwa ní ọjọ́ rẹ̀ gbogbo nínú èyí tí Jóádà àlùfáà ń kọ́. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Mo ní kí Olúwa kó ràn wá lọ́wọ́. Níbí báyìí ni kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Ó ní àṣírí ìṣerere níwájú Olúwa. Tí a bá fẹ́ ṣe rere, ó ti ní àṣírí. Tí a bá fẹ́ ṣe rere, ó ti ní àṣírí, pàápàá níwájú Olúwa. Àṣírí ìṣerere fún Jóáṣì, wọ́n sọ fún wa wípé Jóáṣì ó sì ṣe rere níwájú Olúwa. Ẹ jẹ́ ká sáré wò ó ní abala ọ̀nà mẹ́ta nítorí àkókò wa ní òwúrọ̀ yìí. Abala àkọ́kọ́ ni àwọn ohun tí ìṣerere níwájú Olúwa túmọ̀ sí. Abala ìkejì, ó ní àṣírí ìṣerere níwájú Olúwa. Abala ìkẹta ni àbájáde àti ìyọrísí ìṣerere níwájú Olúwa fún ayé ènìyàn. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, dádì àti mọ́mì, ó ní àwọn ohun tí ìṣerere níwájú Olúwa túmọ̀ sí. Nígbà tá a sọ wípé Jóáṣì ó sì ṣe èyí, ó ṣe rere níwájú Olúwa, ìyẹn ni pé ó ṣe ń tọ́tọ́, ó ṣe ń tọ́ yẹ, ó gbègbè ayé ìwà bí Ọlọ́run, ó ń ṣe ń tó wu Ọlọ́run. Kéèyàn kọ́lé, ó ralẹ̀ kò túmọ̀ sí ṣe rere níwájú Olúwa o. Àìmọye ẹni tó kọ́lé tó ralẹ̀, àìmọye olówó tó ṣe wípé inú Ọlọ́run ò dùn sí. Ayò tó ṣe pé ìlànà àti lówó ló mọ̀, kò mọ ìlànà àti wu Ọlọ́run. Tá a bá sọ pé èèyàn ṣe rere níwájú Olúwa, ìyẹn ni ẹni tí ń ṣe ìfẹ́ rẹ̀, ẹni tó mú ìfẹ́ rẹ̀ ṣẹ, ìran tọ́lọ́run fi rán wá sáyé, ẹni títí tí tó mú ṣẹ, ẹni tó múnú Ọlọ́run dùn ló ṣe rere níwájú Olúwa. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ̀yin ń ṣe rere? Wọ́n wí pé Jóáṣì ń ṣe ń tọ́tọ́, Jóáṣì ń ṣe ń tọ́ yẹ. Ìyẹn ni pé ó ń gbégbé ayé mímọ́, ó ń ṣe ìfẹ́ Ọlọ́run, ó ń múnú ẹlẹ́dàá rẹ̀ dùn, ó ń ṣe ń tó wu Ọlọ́run, ó ń wu Ọlọ́run lórí. Bẹ́ẹ̀ lẹ́yìn náà máa ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo abala ìkejì rẹ̀. Èyí ni àṣírí ìṣerere níwájú Ọlọ́run. Wọ́n sọ fún wa wípé ẹsẹ̀ ìkejì ló ń sọ dáadáa gangan gangan gan pé ó ní Jóáṣì sì ṣe èyí tó tọ́ ní ojú Olúwa. Àti sọ̀rọ̀ lórí èyí. Ó ní ní ọjọ́ rẹ̀ gbogbo nínú èyí tí Jóáídà àlùfáà ń kọ́. Àṣírí gangan nìyí, dádì àti mọ́mì.
Ó ṣe pàtàkì. Àṣírí tí Jóáṣì fi ṣe rere ni wípé ó ní Jóáídà. Jóáídà yìí jẹ́ àlùfáà tí ń kọ́ni ní òfin Ọlọ́run, àlùfáà tí ń tú ìfẹ́ Ọlọ́run yẹ́bẹ́yẹ́bẹ́ tí ń tú. Ǹjẹ́ ẹ mọ̀ wípé dádì, ohun tí ẹ nílò, àṣírí fún ìṣerere níwájú Olúwa fáyé yín, kì í kàn ṣe ìran wòlíì, ṣùgbọ́n ìkọ́ni ní ìfẹ́ ọkàn Ọlọ́run. Títú ìkọ́ni, ẹ nílò olùkọ́ni ní ọ̀rọ̀ Ọlọ́run nílé ìjọsìn yín, ẹ nílò olùkọ́ni ní ọ̀rọ̀ Ọlọ́run níbi gbogbo, ẹ nílò olùkọ́ni ní ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ nílò àlùfáà tí ń kọ́ni, ẹ nílò pásítọ̀ tí ń kọ́ni, ẹ nílò wòlíì tí ń kọ́ni, ẹ nílò ajínrere tí ń kọ́ni, ẹ nílò àpòstù tí ń kọ́ni àti ń kọ́ni. Tí ìkọ́ni ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àṣírí ìṣerere níwájú Olúwa, nítorí wípé nínú ìkọ́ni yìí ó ní òye tí máa ń yé ni. Jóáṣì yìí kì bá ti ṣe rere, kì bá ti ṣe ń tó tọ́, ṣùgbọ́n Jóáídà òun ló ń bẹ lẹ́yìn ẹ̀. Kò ní ló sì fi ń bẹ lẹ́yìn ẹ̀. Ọmọ akọ, ọmọ akọ, ọmọ akọ, ọmọ fi yé ní tí fi Ọlọ́run jẹ. Bí èèyàn ti rìn ní ọ̀nà téèyàn tọ̀ ti fi rójú rere Ọlọ́run ni, ọ̀nà téèyàn tọ̀ ti fi wu Ọlọ́run ni, bí èèyàn ti ṣèjọba tínú Ọlọ́run dùn sí ni, òun ló ń bẹ níbẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà. Láti ṣe rere níwájú Ọlọ́run, ẹ nílò àwọn olùkọ́ni tó dáńtọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ nílò ìkọ́ni gidigidigidi. Ó ní àwọn èèyàn mi ń kú nítorí pé wọn ò ní mọ̀. Wọ́n wá ṣe nímọ̀ láì jẹ́ pé wọ́n bá rẹ́ni kọ́ wọn. Báwo ni ó ṣe lè yé wọn bí wọn ò bá rẹ́ni kọ́ wọn? Dádì àti mọ́mì, kì í ṣe ìran wòlíì lẹ nílò. Mo tó sọ fún yín, ẹ̀ń tẹ́ ẹ nílò náà ni ìkọ́ni tó mọ́yán lórí, àwọn tí ó máa fi ìfẹ́ Ọlọ́run kọ́ yín, àwọn tó ní ìran ìfẹ́ ọkàn Ọlọ́run ní tẹ́sí tẹ́ fi wo Ọlọ́run, tí wọ́n ó sì fi kọ́ yín, ní tí ó yé yín yékéyéké. Nígbà tó bá ti yé yín nínú òye, agbára ń bẹ níbẹ̀. Torí bí nǹkan bá yé yín, yóò fún yín ní agbára. Òye yín ó fún yín lágbára láti ṣe ní tó yé yín. Mo gbàdúrà lórúkọ Jésù, ohun tó dára lẹ́ẹ̀ mọ̀ sí níwájú Ọlọ́run. Mo bọ́ sí abala kẹta. Kí ni àbájáde àti ìyọrísí ìṣerere níwájú Olúwa fún ayé ènìyàn? Nígbà tí Jóáṣì ṣe rere níwájú Ọlọ́run, Ọlọ́run tì lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá ti lè ń ṣe rere níwájú Olúwa, Ọlọ́run yóò tì èèyàn lẹ́yìn ni, yóò mú kí èèyàn ó ṣe rere nípa tara. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Jóáṣì ṣe, ó tún lé Olúwa ṣe. Gbogbo àwọn nǹkan táwọn bàbá ńlá rẹ̀ ò lè ṣe ló ṣe, nítorí wípé ó ṣe ń tó tọ́, ó rìn lọ́nà tó Ọlọ́run fẹ́, ó ṣe ń tó wu Ọlọ́run. Ọlọ́run náà wá fi agbára ẹ̀ tì lẹ́yìn. Dádì àti mọ́mì, bí èèyàn bá ti ṣe lè wu Ọlọ́run sí, téèyàn wu Ọlọ́run lórí, tí ìgbé ayé èèyàn tẹ́ Ọlọ́run lọ́rùn, bẹ́ẹ̀ náà lọ́lọ́run náà ó ṣe tèèyàn. Nínú ìwé òwe kan fi sọ nínú ìwé òwe orí 16 ẹsẹ̀ 7, ó ní nígbà tó ní èèyàn bá wu Ọlọ́run, táyé èèyàn wu Ọlọ́run, téèyàn gbégbé ayé tó wu Ọlọ́run, téèyàn gbégbé ayé mímọ́, téèyàn gbégbé ayé wà bí Ọlọ́run, ó ní yóò mú kéèyàn ó gbé pẹ̀lú ọ̀tá rẹ̀ lálàáfíà. Yẹn ni pé yóò sọ ọ̀tá èèyàn dákúrẹ̀tẹ̀, yóò sọ ọ̀tá èèyàn, àwọn abínúkú èèyàn, àtèṣù àtogun àti ẹ̀mí ara, yóò sọ wọ́n dòkú fún èèyàn. Dádì àti mọ́mì, láàárọ̀ yìí mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà, mo fẹ́ kẹ́ ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, ẹ fi ọ̀rọ̀ yín Olúwa, ẹ fi kọ́ mi Olúwa, ẹ kọ́ mi ní ẹ̀kọ́ ọ̀rọ̀ yín Olúwa, ẹ fi ìfẹ́ yín kọ́ mi, ẹ fi ìfẹ́ yín yé mi. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí sọ, Olúwa fi òye ọ̀rọ̀ rẹ yé mi, Olúwa fi òye ìfẹ́ rẹ yé mi, Olúwa kọ́ mi. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run bí ẹ pòǹgbẹ béèrè ìfún ògbé. Ẹ lè sọ wípé Olúwa, ẹ gbé àwọn olùkọ́ni tòótọ́ dìde fún mi. Olúwa, ẹ fún mi ní àwọn olùkọ́ni tòótọ́, bóyá nílé ìjọsìn wa, nínú ilé wa, fún ayé wa. Ẹ pé Olúwa fún mi ní àwọn olùkọ́ni tòótọ́, àwọn olùkọ́ni tí a ti yàn láti ọ̀run wá, àwọn olùkọ́ni tí wọ́n ní ìdáwọ́lé àtòkè wá, àwọn tí máa ń fi òye ìfẹ́ ọkàn Ọlọ́run kọ́ni, àwọn tó ní ìran ọ̀run tí wọ́n sì máa fi òye rẹ̀ yé ni. Pé Olúwa, ẹ fi wọ́n fún mi, ẹ fi wọ́n fún mi. Ọyẹ Olúwa, ẹ ṣí mi níyè. Ẹ tó sọ, Olúwa, ẹ ṣí mi níyè sí ìfẹ́ yín, sí ọ̀rọ̀ yín. Ó yẹ wí, Bàbá, lórúkọ Jésù Kristi, iyè mi jẹ́ kó ṣí lórúkọ Jésù, pé ayé mi gba ìṣíníyè. Olúwa fi òye ìfẹ́ rẹ yé mi, fi òye ọ̀rọ̀ rẹ yé mi, fi òye ìlànà rẹ yé mi. Ohun tó wù ọ́ Olúwa, Olúwa fi yé mi. Jẹ́ kí n lè máa ṣe tó wù ọ́, jẹ́ kí n lè máa ṣe tó fẹ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.